Hello, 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 ẹ káàárọ̀, ẹ káàsán. A dẹ̀ kú bí ojú ọjọ́ ṣe rí. Ọ̀rọ̀ tó ń lọ lètò, ètò ni ọ̀rọ̀ tó ń lọ. Ọ̀rẹ́ yín ni o, àti àbúrò yín, Olórí Abímbọ́lá. Ọ̀rọ̀ tó ń lọ lètò. Àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní society lẹ máa máa gbọ́ láti máa. I have to share my own opinion. Ẹ jọ̀ọ́, àwọn nǹkan kan rú mi lójú tó dẹ̀ jẹ́ pé ó ń kan mí lóminú. Èmi ń wò gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara wípé ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé bá ṣe máa máa bá a lọ leléyìí? A níjọba, a níjọba, a níjọba yẹn. Ìyẹn kò sí wípé ní à ṣẹ̀ṣẹ̀ máa parọ́ fúnra wa. Tó jẹ́ pé tá bá ní ìlú tó bá jẹ́ pé ìjọba bá wà ńbẹ̀, tí wọ́n dẹ̀ ń ṣe nǹkan tó yẹ kí wọ́n ṣe lásìkò tó yẹ kí wọ́n ṣe ni. Ẹ rí i pé gbogbo àwọn tó ń jí àwọn ọmọ gbé, àwọn kidnappers, àwọn tó jẹ́ pé wọ́n ń yọ ẹ̀yà ara àwọn obìnrin sìn, àtọkùnrin àtobìnrin, ṣùgbọ́n púpọ̀ jù láti ara obìnrin ni. Ẹ rí i pé ní wọ́n á ti curb ẹ̀, wọ́n á ti rí solution sí i, wọ́n á ti fi àwọn securities tó péye síta. 36 states tí wọ́n ní yẹn, wọ́n á ti fi àwọn ààbò, àwọn nǹkan tó jẹ́ wípé ní tí irú nǹkan bẹ́yẹn bá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, wọ́n máa declare state of emergency ni. Ibi tí wọ́n ti ń gbéyàn bí mẹ́ta, ibi tí èèyàn mẹ́ta gan bá ti kú láwọn ìlú tó jẹ́ wípé ní ká má tiẹ̀ sọ àtàwọn ìlú òyìnbó gan, wọ́n sì ti máa dìde ní bí àwọn bí South America wọ̀nyẹn. Ẹ rí i pé wọ́n máa gbé ìgbésẹ̀ láti wò pé kí ló fa irú nǹkan báyìí. Ṣùgbọ́n lọ́dọ̀ titi wa kò sí bí wípé ní normal thing ni. Wọ́n á ní èèyàn 60 kú. Ẹ rí i pé kò oníkálukú máa máa ṣe nǹkan titi ẹ̀ lọ ni. Tí èèyàn 60 kú, èèyàn 20 ò bá kú, kò sí nǹkan tó kàn. Wọ́n ti wá sọ di wípé ní, bí wípé ní nǹkan tí àwọn people yẹn kọ nìyẹn pé láti kú kú òjijì. A ti rí gẹ́gẹ́ bí wọ́n ti ń rí, wọ́n ti wá, wọ́n ti ṣe, wọ́n ti sow finger ọpọlọ àwọn citizens wọn bí wípé ní tí àwọn èèyàn tó kú wọ̀nyẹn o, àmúwá Ọlọ́run ni. Àwọn èèyàn tó kú wọ̀nyẹn, nǹkan tí wọ́n ti wọ́n, that is destiny titi wọn nìyẹn. Àwọn tó kú wọ̀nyẹn o, nítorí wípé ní bóyá ẹnìkan ti ṣépè fún wọn ló fi jẹ́ kí wọ́n kú kú òjijì yẹn. Wọ́n ti jẹ́ kí àwa, àwọn òbí tó bí wa, àwa náà tá ń dàgbà lọ, wọ́n ti jẹ́ kó wà nínú, wọ́n ti gbìn sí wa nínú láti kékeré ní àwọn ìjọba rádaràda, àwọn ìjọba Nàìjíríà yìí o. Wọ́n ti ṣe ní ìṣe tó jẹ́ pé ní àwa máa wò pé àmúwá Ọlọ́run, àmúwá Ọlọ́run kankan kọ́. Ọlọ́run ò kì í ṣe nǹkan tí ò dáa. Ọlọ́run ó ṣe wá jẹ́ pé nǹkan tó dáa tó dáa nìkan ló ń ṣẹlẹ̀ sọ́dọ̀ titi wọn. Tá bá ní ká wò, ẹ wo bí àwọn ọmọ tó wà níta ńsìnyí, ọmọ ṣe ń pa àwọn, wọ́n ń gbé girlfriends wọn, wọ́n á pa á. Neighbor wọn, wọ́n pa á. Àwọn tọkọ-tìyàwó kan ni mo rí tí wọ́n láti lọ, tí ọkọ, tí ẹ bá rí bí wọ́n tiẹ̀ ṣe rí gan, wọn ò yí, wọn ò, wọn ò, wọn ò, wọn ò, ajá gan ò lè jẹ wọ́n. Wọn ò yí èèrà bùṣán. Ìyẹn man yẹn òun ní girlfriend, ìyẹn girlfriend tó ní náà. Wọ́n dẹ̀, òun àti ìyàwó ẹ̀ nítorí 50,000. Tí wọ́n fẹ́, ìgbà tí wọ́n dismember boy part girl yẹn, ẹ jọ̀ọ́, ṣé wọ́n fẹ́ máa tà á ni? Ṣé wọ́n fẹ́ máa mú lẹ́yọ kọ̀ọ̀kan? Ṣé bí wọ́n fẹ́ dín, tí wọ́n dẹ̀ máa gbé sórí igbá tó máa, torí tó bẹ̀rẹ̀ sí ní tà? Torí kò yé mi ni o. Àbáwọn èyí tí wọ́n bá orí èèyàn lọ́wọ́ wọn, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tì mọ́ra wọn, àwọn ọkùnrin bíi mẹ́fà, tí wọ́n ní Ṣùbẹ́rù, Jalingo, kinní kan, òun ló mú wá, Kúfín, òun ló gé orí ẹ̀. Ìgbà tí bàbá kan sọ wípé ní òun lè bá wọn, òun nídìí òògùn tóun fẹ́ fi ṣe àwúre. Ẹ jọ̀ọ́, àwúre kí ni? Àwúre kí ni tó jẹ́ pé ní èmi wá wò ó, mo fẹ́ béèrè ìbéèrè kan kó tó di pé mo tẹ̀síwájú. Ṣé nínú culture Yorùbá yẹn, ṣé inú ẹ̀ lòògùn owó wà ni? Ìbéèrè mi nìyẹn, ẹ jọ̀ọ́. Ṣé nínú culture Yorùbá ni òògùn owó wà? Tó bá dé wá jẹ́ pé nínú culture Yorùbá ló wà, kí ló dé tí a lè gbé ìgbésẹ̀ láti parẹ́? Àwọn nǹkan tí ò bá ti da kò da ni, kò lórúkọ méjì rárá, kò da ni. Èyí tí mo kà lánàá tó ìyẹn ti ní agbára. Àwọn nǹkan tí mi fẹ́ sọ nípa ẹ̀, Tèmi fi sọ wípé ní àwọn ìjọba yìí ni ò dáa. Táwọn ìjọba bá jẹ́ pé ìjọba tó dúró re, tó dángájíá ni, ẹ rí i pé wọ́n á ti fi àwọn security, àwọn wọ́n ti wọ́n all hands must be on the decks. Wọ́n á ti pe àpérò pé no, kò yẹ, báwo ló ṣe rí, ṣé wọ́n ń gbọ́ news ni? Ṣé etí wọn di níbi tí wọ́n wà yẹn, l'Ábùjá tí wọ́n wà yẹn? Ṣé wọn ò ń gbọ́ news ni? Ṣé wọn ò mọ nǹkan tó ń lọ nílùú ni? Ká má tiẹ̀ wá sọ pé l'Ábùjá, láti constituency oníkálukú, ṣé wọn ò ń gbọ́ news ni? Láti secretariat tí wọ́n tó jẹ́ secretariat in each state, ṣé wọn kì í gbọ́ news ni? Tí gbogbo wọn á fọwọ́ lẹ́rán, tí gbogbo wọn á ṣe pé kò sí nǹkan tó kàn wọ́n. Tí àwọn ọmọkùnrin tẹ wọ́n ṣe ń pa àwọn girlfriends wọn. Èyí tó pa girlfriend ọmọ bíi 26, 25 náà ni. Tó láti fi òkú ẹ̀ sínú ilé, ó dẹ̀ ń bá òkú yẹn lájọṣepọ̀ fún ọjọ́ 6 kó tó di pé àṣírí ẹ̀ tú. Òórùn tó dénú ilé làwọn, ẹ jọ̀ọ́, báwo làwọn èèyàn ṣe wà? Báwo ni, kò yé mi o. Ṣé babaláwo ti fún lóògùn wípé ní tí òkú yẹn tó bá tiẹ̀ tí tó ti ń jẹrà, kò ní rùn síta? Ṣé mọ̀ pé wọ́n á ti dẹ́nu fún wọn tó bẹ́ẹ̀? Pé òkú yẹn tó bá ti kú, ìwọ má worry ní tiẹ̀, ìwọ ṣá máa bá alájọṣepọ̀, ṣá máa bá alájọṣepọ̀ lọ. Òórùn ò ní, òun ti máa bá, òun ti máa ṣe nǹkan tó jẹ́ pé ní tó bá ti fún ẹ ní kinní yẹn, tó bá ti fi sínú ilé, òórùn, àwọn màmá àwọn, àwọn àjọ̀nú yìí, àwọn ìyá àwọn yẹn, wọ́n máa control òórùn yẹn, kò ní sòrùn mo, torí tí wọ́n á ti sọ fún, wọ́n á ti parọ́ bẹ́ẹ̀ fún un. Ẹ rí i pé ó dẹ̀ conveniently, ó dẹ̀ ń bá òkú yẹn sùn. Hey! Àwọn people tó dẹ̀ ń ṣe àwọn ìkà yìí, ẹ̀yin náà ní àwọn àbúrò. Báwo ló ṣe máa rí lára titi yín náà tàbí àwọn ẹ̀gbọ́n yín tí àwọn míì náà tí wọ́n gbé wọn pa, tí wọ́n fi wọ́n, tí wọ́n fẹ́ ṣe ògùn owó. Ògùn owó tá a dẹ̀ ń sọ yìí, ògùn owó yìí ò real. Ògùn owó kankan kò sí níbì kankan. Kò sí ògùn owó kankan. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ògùn owó wo lèèyàn fẹ́ ṣe tó fẹ́ dàbí irú Bill Gates? Ògùn owó wo, àwọn tó ń parọ́, àwọn tó ń parọ́, ògùn owó wo lẹ fẹ́ ṣe tẹ fẹ́ dàbí èyí tó ń ṣe electric cars? Ògùn owó wo lẹ fẹ́ ṣe tí ẹ fẹ́ di wípé ẹ máa ní owó tó Mark Zuckerberg? Àbí torí kò yé mi ni o. Ṣé ìgbà nǹkan tí mo rí lọ́rọ̀ wọn, tí mo rí ni wípé wọn ò fẹ́, they are so lazy. Àwọn ọkùnrin sì pabambarì, àwọn ọkùnrin tiẹ̀ wá ni. Wọ́n ti so lazy débi wípé ní ibi tó bá ti, ibi tí ọ̀pọ̀lọ́ wọn, ó ti rí ibi tó tutù bá sí. Àwọn obìnrin náà máa ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ọ̀pọ̀lọ́ rí ibi tó tutù bá sí. Nísìnyí àwọn ọkùnrin ni o. Àwọn ọkùnrin ni. Ẹ bẹ̀rẹ̀ sí ní pa àwọn girlfriends yín, ẹ̀ ń pa àwọn, ẹ mú irú àwọn wọ̀nyẹn gan, wọ́n lè pa àbúrò wọn. Tẹ́ bá tiẹ̀ pa àbúrò yín, kò sí nǹkan tó kàn yàn pẹ̀lú yẹn now. Ẹ̀yin náà ẹ fi ṣírò ara yín wò. Ẹ wo ọmọ tó ní Ẹ̀bọ̀nyì ló ti ṣẹlẹ̀ tí mo kà lánàá. Bí mo ṣe wà nínú train, mo ka kíní yẹn. Ọkàn mi gbọgbẹ́ ni pé kí ló wá dé? Ojoojúmọ́, ojoojúmọ́ wá ni kò wá sí. Tí ilẹ̀ bá ti ń mọ́ báyìí, wọ́n ṣáà máa wá ẹni tán máa gbé ni. Nísìnyí, mo mọ̀ wípé ó ṣeé ṣe kó jẹ́ pé irú ọmọbìnrin yẹn, kó jẹ́ pé bóyá iṣẹ́ tó ń ṣe nìyẹn. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Tó jẹ́ pé ní iṣẹ́ tó ń ṣe nìyẹn pé àwọn tó jẹ́ pé wọ́n, àwọn ara wọn ni wọ́n fi ń pa owó. Ọ̀rọ̀ ń bọ̀ lórí ìyẹn o, ṣùgbọ́n ìyẹn kọ́ ni kókó ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ńsìnyí. Tó bá jẹ́ pé ní ara ẹ̀ ló ti ń mú owó jáde, ṣé ó mean wípé tẹ́ bá gbé kẹ́ ẹ pa á ni? Ṣé ó mean wípé tẹ́ bá ti gbé irú obìnrin bẹ́ẹ̀, kẹ́ yọ gbogbo àwọn ẹ yọ gbogbo everything, wọ́n á yọ ọmú, wọ́n ti fá, òbò ẹ̀ wọ́n fá, wọ́n á wá bóyá heart, ẹ dẹ̀ já, ẹ dẹ̀ gbé náà. Ara ò dẹ̀ ní rí yín náà. Irú àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́ burúkú yìí, tó bá dijọ́ Sunday, wọ́n máa lọ sí church. Tó bá dijọ́ Friday, wọ́n máa lọ sí mọ́ṣáláṣí. Ẹ jọ̀ọ́, kí ni wọ́n ń kọ́ ńbẹ̀? Kí ni? Ẹ jọ̀ọ́, kò yé mi. Ṣé ẹ rí pé àwa èèyàn wà hypocritical in nature? Ah ah! Ẹ dẹ̀ mú ọmọ yẹn, ẹ dẹ̀ pa á. Kí ló dé? Wọ́n ní wọ́n bá 12 condoms tí wọ́n ti lò. Mo mọ̀ dájúdájú pé kì í ṣe ẹnìkan, kì í ṣe ọkùnrin kan, kì í ṣe méjì, ọkùnrin kan kò lè lo 12 condoms láíláí. Báwo ló ṣe fẹ́ ṣe é? Ọkùnrin méjì gan, wọn ò bí wọn dá.
Mo mọ̀ wípé irú girl yẹn, irú girl yìí, bóyá èèyàn méjì, ó lè jẹ́ pé èèyàn méjì ni wọ́n jọ sọ̀rọ̀. Okay, báwo lọ́wọ́ ẹ̀, èló ló máa gbà, kinní kan, twosome la fẹ́. Tàbí kó jẹ́ pé àwọn mẹ́ta, let's say pé okay, àwọn mẹ́ta wọ́n ti jọ dúnàádúrà. Ṣùgbọ́n àwọn wọ̀nyẹn, wọ́n ti ní àwọn míì tó máa wọlé pẹ̀lú ẹ̀ wá. Ẹ dẹ̀ gbọ́ rádaràda tí àwọn tó ní hotel, àwọn tó jẹ́ bí secretary ńbẹ̀, àwọn tó jẹ́ receptionist, àwọn, ẹ gbọ́ rubbish tó ń jáde lẹ́nu wọn. Pé yàrá yẹn, àwọn wọn kì í débẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé àwọn àǹjọ̀nú ló báwọn náà ṣe dé? Wọn irọ́ tán fẹ́ pa ni pé àwọn spirit ló wá ṣe. Irọ́ ti pọ̀. Irọ́ tó máa pa ń sìn ni wípé spirit ni ó wá bá girl yẹn lájọṣepọ̀. Pé torí àwọn ọmọ báwo, how could you be saying that pé àwọn ọmọ ìgbà tí ilẹ̀kùn yàrá yẹn wọn ò kì í débẹ̀, àwọn ọmọ bí wọ́n ṣe débẹ̀, àwọn ọmọ ìgbà tí wọ́n wọlé? Ẹ máa gbọ́rọ̀ tí wọ́n ń sọ, ẹ máa gbọ́rọ̀ tí wọ́n ń sọ. Ṣé bí àwọn ìjọba rádaràda, ṣé bí wọ́n ṣe máa wò ní tó bá fi máa di 2023, 2023 sí 2025, wọ́n á ti pa gbogbo àwọn ọ̀dọ́ tán ní Nàìjíríà. Gbogbo obìnrin pátápátá wọ́n á ti pa tán. Ẹ̀yin obìnrin, èmi ò mọ̀ o. Nísìnyí wọ́n ní ẹni tí ó wọ́n ní ẹni tí tó wọ aṣọ sọ́rùn tí ìjì gbé, ẹni tó sá titi ẹ̀ síta kó tètè. Ẹ jẹ́ á bá àwọn ọmọdé wọ̀nyí sọ̀rọ̀ níbi tí wọ́n ti ń gbọ́. Ẹ jẹ́ ká pè wọ́n, jẹ́ ká pè wọ́n jókòó. Ọmọ 26 years kì í ṣe ọmọ kékeré náà, kì í ṣe ọmọ tí àyẹ̀ṣà máa ṣe, kì í ṣe baby now. Ó ti mọ ọkùnrin, ṣe ọmọ 18. A lè pé kó má ní girlfriend, a lè pé kó má ní boyfriend. Ọmọ tó bá ti pé 26, àwọn tí ò tó wọn gan, wọ́n ti ń ṣàbíọmọ, wọ́n á ti parí gbogbo, wọ́n á ti gbogbo everything tó ní ṣe pẹ̀lú education, wọ́n á ti parí ẹ̀. Wọ́n á ti wà láyè wọn. Ah, tó má dẹ̀ wá pé ní iṣẹ́ tó fẹ́ máa ṣe nìyẹn, ṣé dandan ni pé kẹ́ á máa pa wọ́n ni? Ṣé dandan ni pé kẹ́ ẹ tí bá ti gbé wọn kẹ́ ẹ pa wọ́n? Ẹ jọ̀ọ́, ṣé ní èèyàn wá sí Nàìjíríà, ṣé èèyàn ṣílé ayé wá báyìí? Ìlú yẹn gan, ìlú yẹn ni ò dáa. Àfi bẹ́ẹ̀ ni pé ní èèyàn tún yàn jẹ́ Nàìjíríà, wípé ní èèyàn máa wò pé irú kí lòun wá ṣe, kí báwo ni wọ́n tiẹ̀ ṣe bí òun síbí gan ná? Ẹ̀ṣẹ̀ ni pé kéèyàn jẹ́ Naija ni? Tẹ́ bẹ̀rẹ̀ sí ní pa wọ́n, ẹ kàn ń pa wọ́n nípakúpa ni. Nísìnyí àṣírí wọn á dẹ̀ wá tú. Ṣé wọ́n ti wá lówó yẹn? Ìgbà táṣìírí wọn tú ńsìnyí, èyí tó ń bá òkú yẹn sùn, ṣé ó ti ní owó? Àwọn èyí tó ń ṣẹlẹ̀ ní Abẹ́òkúta tí ọkọ àti ìyàwó tí wọ́n lọ pa, tí wọ́n jọ lẹ̀dí àpò pọ̀, tí wọ́n pa girlfriend tó ìyẹn ó wá wá sílé. Àṣé wọ́n ti ní interior motive titi wọn wípé ní tí girl yẹn bá dé, wọ́n máa pa. Wọ́n dẹ̀ pa, wọ́n dẹ̀ gé wẹ́lẹ́wẹ́lẹ́. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n ti lówó? Ṣé wọ́n ti ní owó? Ẹ fi wá mọ̀ pé illusion burúkú ni. Ẹ wá pé ní oògùn owó, gbogbo àwọn tó lówó ní Nàìjíríà yẹn, èmi lè sọ gbangba pé Nàìjíríà yẹn ni kòkó ọbẹ̀ wọn. Nàìjíríà yẹn ni kòkó ọbẹ̀ wọn. Kò sẹ́ni tó lówó titi ẹ̀, kò sí. Nàìjíríà yẹn ni kòkó ọbẹ̀ wọn. Ibẹ̀ ni wọ́n ti ń jẹ, ibẹ̀ ni wọ́n ti ń mu, ibẹ̀ ni wọ́n ti ń tọ́jú àwọn family wọn yẹn. Nàìjíríà, owó Nàìjíríà ni wọ́n ná. Ṣé àwọn tí wọ́n allocate oil kìíní fún, ẹ sọ fún mi, iṣẹ́ wo ló ṣe tó fi di olówó? Ṣebí wọ́n ó níbi tó ti ń wa epo now, tó ti ń wa crude oil. Nítorí pé wọ́n mọ ìjọba. Tàbí èwo ni nínú wọn, èwo ni nínú àwọn olórí Nàìjíríà, èwo ló lówó tó jẹ́ pé owó titi ẹ̀, tó jẹ́ pé ní ó invent nǹkan ni, tó jẹ́ pé ní fúnra ara ẹ̀ ló gbé ìgbésẹ̀ láti ṣe àwọn nǹkan wọ̀nyẹn, tó jẹ́ pé nígbà tó dẹ̀ yá, ó dẹ̀ di pé ní kinní yẹn di ìlú mọ̀ọ́ká? Èwo ni nínú wọn? Ṣé Dangote ni? Ṣé Dangote ni tí Ọbásanjọ́ tó ẹ wo nǹkan tó Ọbásanjọ́ ṣe fún Dangote now nígbà tí Ọbásanjọ́ wà lórí oyè ní 1999? Kéèyàn máa kó gbogbo ọjà wọlé, kí ó má san tax, kó má san owó tó yẹ kó san fún ọdún 8. Tó bá jẹ́ wèrè, even kéèyàn jẹ́ wèrè, kéèyàn jẹ́ afọ́fun-gbẹ́mu, tí wọ́n bá fún un nírú ipò yẹn, tí wọ́n fún un nírú àǹfààní yẹn, ó máa lò ó dáadáa. Ó máa lò ó dáadáa. Àbí ṣé owó ẹ̀ ni? Ṣé owó ẹ̀ ni? Ṣé owó ẹ̀ kọ́ ni now? Àwọn kan, àwọn ìjọba wọ̀nyẹn, àwọn kan, àwọn lára àwọn tí wọ́n bá yàn fẹ́, tó yàn fẹ́, àbí ẹ wo àwọn girlfriends wọn now.
Ẹ rí i pé gbogbo wọn, gbogbo wọn, gbogbo wọn, ẹ wo ilé tí wọ́n ń gbé. Tí wọ́n bá ti mọ ìjọba Nàìjíríà yẹn, ó ti tán. Ẹ wá máa sọ fún mi pé oògùn owó wo? Irú Adédoyin tí wọ́n mú, tí wọ́n ṣẹjọ́ lórí ẹ̀ láti bí oṣù bíi 4 sìn sóṣù 5 sìn. Ṣé ẹ jọ̀ọ́, ṣé ọmọ ẹni tó pa yẹn, Timothy Adégòkè tó pa yẹn, ó kàn pa man yẹn ni, ó kàn fi dá àwọn family ẹ̀ lóró ni. Òun àti ọmọ ẹ̀ tó sá lọ yẹn. Ẹ wá ẹ láyà láyà. Ah ah, ẹni tó wá sínú hòtẹ́ẹ̀lì yín, tó wá lodge sínú hòtẹ́ẹ̀lì, ẹ gbowó hòtẹ́ẹ̀lì lọ́wọ́ ẹ̀, ẹ lẹ̀ ti pa á. Òun fẹ́ fi ṣe oògùn, òun fẹ́ fi ṣe oògùn. According to nǹkan tí ìyàwó ẹ̀ sọ pẹ̀lú BBC, wọ́n ní wọ́n sọ wípé nítorí pé wọ́n rí ajé lára ọkọ òun. Ajé wo ná rí lára ọkọ ẹ̀? Ẹni ẹlẹ́ni tó ń struggle. Ó dẹ̀ jẹ́ ọmọ dáadáa ní according to nǹkan táwọn ẹ̀gbọ́n ẹ̀ náà sọ àti màmá ẹ̀. Wọ́n ní ọmọ gidi ló jẹ́ fún wọn. Ẹlòmíràn tó jẹ́ pé nínú kékeré tó ní, ó máa bẹ̀rẹ̀, á ṣèrànlọ́wọ́, ẹ máa rò pé ó ní púpọ̀ ni. Kò ní púpọ̀, ṣùgbọ́n nítorí pé ẹni tó jẹ́ pé ní ó láàánú ọmọnìkejì lójú ni, nírú ọmọkùnrin tí Adédoyin tó dá ẹ̀mí ẹ̀ légbodò yẹn. Ó wá ṣe tán, wọ́n ní wọ́n fẹ́ fi àwúre wo ni Adédoyin yẹn ṣe bí ṣe bó wà nínú Ọ̀ṣun State government yẹn? Ṣé ibẹ̀ kọ́ ló ti ń rówó tó ná ni? Ẹ̀yin ẹ béèrè tẹ́ bá owó tó ná bó ṣe di owó wo náà ló ní. Àti pé ìwọ̀nba tó níyẹn náà, Nigeria government ni. So kò sóògùn owó kankan níbì kankan. Ẹ má jẹ́ káwọn èèyàn máa fẹ̀kọ́ máa tanná fún yín. Kò sóògùn owó kankan níbí. Oògùn owó wo ni? Ẹ kàn ń pa àwọn èèyàn, wọ́n ní ẹ kàn ń pa àwọn èèyàn. Tó bá jẹ́ pé ara yín ná bá ní kẹ́ ẹ lọ mú wá ni, bóyá kẹ́ fi nǹkan ọmọkùnrin yín sílẹ̀, kò sí nǹkan tó kànyàn pẹ̀lú ìyẹn náà. Tẹ́ bá dẹ̀ ti ṣe tán, tẹ́ bá rí pé kò sóògùn owó kankan lóòótọ́, ṣèbójú yín dẹ̀ máa já. Ṣùgbọ́n àwọn ẹni ẹlẹ́ni tí ẹ ti pa, ẹ ti pa àwọn èèyàn, ẹ lè jí wọn mọ́. Àṣírí yín tú. Okay, wọ́n mú yín. Ṣé nísìnyí ẹni tí ẹ ti pa yẹn, ṣé ẹ lè dá padà? Ṣé ẹ lè dá wọn padà? Ẹni tí ẹ ti pa yẹn, ṣé ẹ lè dá padà ni? Àbáyé ń ṣe yín ni? Ẹ kàn ń pa àwọn èèyàn, èèyàn lè rán ọmọ níṣẹ́ ńsìnyí. Inú fu, àyà fu ni. Inú fu, àyà fu ni. Ara nǹkan témi fi sọ wípé ní ìjọba, ìjọba, ìjọba ni mo sì máa máa padà sórí wọn pé ìjọba tí ò dáa ni ìjọba ní ti Nàìjíríà yẹn, ìjọba rádaràda. Kí ni nǹkan tó jẹ́ nǹkan tí àwọn nǹkan tó ṣe kókó tó yẹ kí ìjọba ṣe fún àwọn ará ìlú? Wọn kò sí nǹkan tó ń ṣe now. First, àwọn nǹkan tó ṣe pàtàkì ní ètò ààbò tó péye, security. Security ni first thing. Any government tó bá wà lórí, kò bá jẹ́ prime minister ni wọ́n ń ṣe ńbẹ̀ ni o, tàbí president ni o, tàbí king tàbí queen. Nǹkan tó jẹ́ kókó ni wípé láti kọ́kọ́ rí wípé ní ǹjẹ́ ààbò tó péye wà nínú ìlú yẹn. That is the first objective tó jẹ́ primary objective, tó dẹ̀ jẹ́ kókó, tó ṣe kókó gan. Kókó nìyẹn, number one nìyẹn, wípé ní ǹjẹ́ ààbò tó péye lẹ kọ́kọ́ máa wá ná, ààbò tó péye nínú ìlú, káwọn èèyàn sùn, kí wọ́n jí lálàáfíà, kó má sí pé armed robbers wọlé wá. Àwọn olè kéékèèké, àwọn olè àdúgbò. Ẹ jọ̀ọ́, ìkan ńgbà tí mo wà ní 2017 tí àwọn kan wá sọ pé ní ebi ló ń pa wọ́n. Ebi ló ń pa wọ́n, ṣó wá yẹ kán wọnú ilé onílé, kán bẹ̀rẹ̀ sí ní lọ? Àwọn tó bá wọlé wá bá yín lóru, ṣé ẹ ti mọ̀ pé wọ́n lè, kò sí nǹkan tí wọ́n lè ṣe? Kò bá jẹ́ àdá ló wà lọ́wọ́ wọn, kó tiẹ̀ jẹ́ àdá, kó má jẹ́ ìbọn, even kó jẹ́ ọ̀bẹ kékeré gan, ṣé ẹni tó wọlé wá bá ẹ lóru, agbára wo ló fẹ́ sà? Jìnnìjìnnì gan tiẹ̀ ti máa bò ẹ́ nítorí pé o ò mọ irú nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ now. Ṣé ìwọ tí wọ́n jí lójú oorun pẹ́pẹ́pẹ́pẹ́ wá pé dìde? Ṣé o mọ irú nǹkan tó wà lọ́wọ́ wọn? Ṣé o mọ nǹkan tó wà lọ́wọ́ wọn? Ẹ̀rù kọ́kọ́ máa bàyàn now. Ìjọba ló yẹ kó rí sí ààbò tó péye, ààbò. Tá bá wá tiẹ̀ wá pọ̀ tá a pọ̀, ṣé wọ́n á mean pé ṣé kán wá bẹ̀rẹ̀ sí ní pa wọ́n, kán máa pa wọ́n yan ni? Ẹ wo lójoojúmọ́, ojoojúmọ́ ni wọ́n ń gbá àwọn èèyàn pa. Ojoojúmọ́ àwọn ọmọ school gbígbé pa ni. Àwọn yunifásítì, ìgbà tó dẹ̀ jẹ́ pé àwọn náà leléyìí, wọ́n á fẹ́ ṣe nǹkan tí wọ́n lágbára. Ẹ̀yin òbí náà, ọmọ yín ò ṣàgbàfọ̀, ó ń káṣọ wálé, ẹ ní béèrè lọ́wọ́ ẹ̀ pé "Ah ah, bọ́ síbí, níbo lo ti rí àwọn nǹkan wọ̀nyí? Níbo lo ti rí wọn?"
Táwọn ọmọ bá ti wá lọ, àwọn òbí gan ti wá rí ní ìrí wípé tí wọ́n bá ti lọ sí school, to me is bí pé ní àwọn òbí wọ̀nyẹn gan ló ń fuel kíní yẹn fún àwọn ọmọ wọn. Torí they will never ask questions pé, "Ah, ọmọ mi, ah, ìdí ìlẹ̀kẹ̀, níbo lo ti rí àwọn nǹkan tó kó wá yìí? Akọ̀wé, ah, níbo lo ti rí kíní yìí?" Àwọn ọmọ wọn ọkùnrin sì náà, bí wọ́n ṣe ń ṣe gigolo ní o. Ah, kí ẹ má tiẹ̀ lè pè wọ́n, kẹ́ béèrè lọ́wọ́ wọn pé níbo lẹ ti rí i? Ah, ìwé ni mo ń rán ẹ pé kó tẹ́ bá dẹ̀ ti mọ̀ pé ẹ̀ lágbára láti rán ọmọ yín lọ sí school, tẹ́ ti mọ̀ pé kò ságbára láti rán ọmọ yín. Àwọn òbí mi ti ṣe débi wípé ní wọ́n á ti máa béèrè owó gan lọ́wọ́ ní láti lọ́wọ́ ọmọ tó wà ní school. Ah, níbo ni kó ti rí owó? Níbo ni kó ti rí owó? Ẹ̀yin tí ẹ̀ ń béèrè owó lọ́wọ́ ẹ̀ yẹn, níbo ni kó ti rówó fún yín? Ọmọ tó wà ní school tẹ́ ẹ dẹ̀ ti mọ condition tí ẹ dẹ̀ fún, tẹ́ ní kó lọ sí, bóyá lọ sí University of Ibadan, bóyá lọ sí titi Unilag, bóyá lọ sí titi OAU, tàbí ó lọ sí polytechnics. Tẹ́ bá ti mọ̀ pé agbára yín ò gbé láti rán wọn lọ, tí kò dẹ̀ kí ń ṣe pé irú ọmọ bẹ́ẹ̀ ti ní iṣẹ́ tó ní iṣẹ́ ọwọ́ tó ń ṣe tẹ́lẹ̀, bóyá tó ti lè rí owó díẹ̀díẹ̀. Àwọn míì ṣiṣẹ́ ọwọ́ nínú àwọn girls wọ̀nyí tó jẹ́ pé lóṣù gan wọ́n lè rí bí 30,000 tí wọ́n á rọra máa fi pamọ́ díẹ̀díẹ̀.